Ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Ní gbogbo ọ̀nà àdúpẹ́ dúpẹ́ o. Ní gbogbo ọ̀nà àyàn o, àtóbi jùlọ.
Ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá.
Àwa mọ̀rìndí Elédùmarè, èmi ò yìn ọ́, n ó máa gbé ọ̀gá o.
Àwa márìndí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ̀gá.
Àwa mọ̀rìndí ọba Elédùmarè, èmi ò yìn ọ́, mo fọpẹ́ ńlá fún ọ.
Àwa márìndí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ̀gá.
Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Òṣùbà rere o.
Ọlọ́run wa, ẹni tẹ́ a kò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Òṣùbà rere o.
Òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Òṣùbà rere, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rere, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, òṣùbà o, òṣùbà rere, alágbára ńlá, òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta ayérayé mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta ayérayé. Èmi dúpẹ́ mo rí àánú gbà. Èmi dúpẹ́ mo rí àánú gbà. Èmi dúpẹ́ mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta ayérayé. Àánú ló fi pa mí mọ́ o. Àánú ló fi dá mi sí o. Àánú ló fi sọ̀rọ̀ mi dayọ̀. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ̀. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ̀. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì a dúpẹ́ o. Ẹ̀mí àwọn wòlíì a gbé ọ̀gá. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé Olúwa. Ẹ̀mí àwọn
Wòlíì àjúbà rẹ̀.
Àjúbà rẹ̀ o bá wa Ṣé tí a fi ń dúpẹ́? Irun orí mi bá jẹ́ kìkì ahọ́n. Bí irun orí mi bá jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó. Bí irun orí mi, irun orí mi bá jẹ́ kìkì ahọ́n. Irun orí mi bá jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó. Mo tẹnu bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n sẹ́. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n mo sọ. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó, kò tó láti dúpẹ́ fòrè rẹ̀. Kò tó. Ó gbogbo, bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó, kò tó láti yìn bàbá lógo. Kò tó. Ọlọ́run làgbà, oh, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà, oh, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Atóbi jùlọ.
Ọlọ́run làgbà o,
Ọlọ́run ni o.
Ọlọ́run làgbà
Ẹ máa bá mi yìn lógo.
Ọlọ́run làgbà.
Ọlọ́run làgbà tóbi jùlọ, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà ẹlẹ́rù níyìn, Ọlọ́run làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà ayérayé. Ọlọ́run ni o. Alágbára ni màá bá mi yìn lógo. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ó gbé ògo kárí ògo, adé ògo máa wọlé.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Kí ló ṣe?
Ó gbé ògo kárí ògo.
Ògo.
Aládé ògo máa wọlé.
Kí ni bàbá ṣe o?
Ó gbé ògo kárí ògo.
Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ní bàbá o. Aládé ògo. Aládé ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tó kún fún mú mi rí ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí ní ayọ̀ àti àlàáfíà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo mọ rírì oore rẹ fún gbogbo oore tí wọ́n ṣe nínú ayé mi ní gbogbo oore àjọṣe yìí tó tún fi fún mi náà láti lè rí ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, láti lè wà níwájú, láti lè yàn, láti lè gbórúkọ rẹ ga. Èyí tẹ́ pé ìwọ tó mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ láti lọ ṣe rere ní ọ̀pọ̀lọpọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá mi mọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún oore ọ̀fẹ́ àtàánú àti sóbi àtàgbára nínú ayé mi, èyí tí o tó fi dá mi láyè láti ṣe mí lógo, tó tún ṣe mí lógo pẹ̀lú àì láti lè rí ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí ní ayọ̀ àtàlàáfíà, fún gbogbo oore ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ títí tó fi di ọjọ́ tòní. Ògo ní forúkọ rẹ bàbá mi mímọ́, ògo ní forúkọ rẹ Ọlọ́run àtóbi jùlọ. Mo dúpẹ́ fún gbogbo àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi kọ́ mi. Mo dúpẹ́ fún gbogbo àwọn ọ̀rọ̀ iyebíye ní tó ṣe iyebíye jọ tí ó ṣe di eré tí wọ́n fi bọ́ mi, tí wọ́n fi yé mi, àyè tí wọ́n fi kọ́ mi, èyí tí wọ́n fi sọ mi dára agbára nínú rẹ, tó fi sí mi níyè, tó fi sọ mi dẹni ọ̀tun nínú rẹ. Ògo ní forúkọ rẹ bàbá mi mímọ́. Mo dúpẹ́ fún ìsọnijí tí wọ́n sọ mi jí ní gbogbo ọ̀nà. Mo dúpẹ́ sọ̀dọ̀ alágbára tí wọ́n sọ mi dálágbára. Mo dúpẹ́ fún gbogbo àwọn ogun àti àwọn òdì tí wọ́n já nínú ayé mi. Mo dúpẹ́ fún bí tí ò tó mọ mi lọ bàbá mi mímọ́, mo ṣe o. Ológo ti gba ọpẹ́. Olúwa gba ìyìn fún ọ̀sẹ̀ tuntun mìíràn tí ò tó mú ẹ wá wọ̀ lọ pẹ̀lú agbára, pẹ̀lú àṣẹ láti lọ ṣe rere. Ògo ní forúkọ rẹ. Bàbá, mo dúpẹ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún, pẹ̀lú agbára rẹ ìwọ fi mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tí èmi ó sì ṣe rere ní gbogbo rẹ̀ àjọṣe yìí, tó pé ìgbéga rẹ yóò jẹ́ ti gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n ó sì tún bá mi rìnrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn ju tọ̀sẹ̀ yìí lọ. O ṣé Ọlọ́run alágbára, mo gbórúkọ rẹ ga fún gbogbo ohun ìbùkún tí ó jẹ́ tèmi nínú àwọn ọ̀sẹ̀ táwọn wọ̀ lọ, àti fún gbogbo ìbùkún tí ó jẹ́ tèmi nínú ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, àti fún gbogbo oore ayọ̀ tí ó jẹ́ tèmi nínú ọgbà nínú àwọn yòókù tó kù tó bí kọjá lọ. Onípa oore ọ̀fẹ́ àtàánú àtàgbára, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ bàbá mi mímọ́ títí èmi ò A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 11. Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 11, ọbẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ní àkótán ará,
Ní àkótán ará,
ó dìgbòṣe,
ó dìgbòṣe,
ẹ jẹ́ pípé, ẹ tújú ká, ẹ jẹ́ onínú kan,
ẹ jẹ́ pípé, ẹ tújú ká, ẹ jẹ́ onínú kan,
ẹ máa wà ní àlàáfíà.
Ẹ máa wà ní àlàáfíà.
Ọlọ́run ìfẹ́ àti ti àlàáfíà
Ọlọ́run ìfẹ́ àti ti àlàáfíà Yóò wà pẹ̀lú yín.
yóò wà pẹ̀lú yín. Èyí ni ọ̀rọ̀ Paul Apostoli sí àwọn ará Kọ́ríńtì, ọ̀rọ̀ ìdágbére. Ọlọ́run wá mú ọ̀rọ̀ yìí, ó kọ sí èmi àti ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìdágbére fún ọdún 2023. 2023 ń kọjá lọ, ó di gbére, ó di gbòṣe. Ìjẹ́ pé a kò tún ní rí mọ́. Ṣùgbọ́n bí 2023 ṣe kọjá lọ, Ọlọ́run wá ń kọ sí èmi àti ẹ nígbà tí mo wá dágbére fún 2023, tí 2023 sì ń dágbére fún wa. Ó ń kọ sí wa, ó rán èmi àti ẹ létí wípé kí ni, má ṣe gbàgbé pé ìwọ lẹni tí a yàn láti tọ́jú ẹnì kejì rẹ ni Olúwa wí. Má jẹ́ ìbànújẹ́ fún, ṣùgbọ́n adùn, ìdùnnú. Jẹ́ àwòkọ́ṣe rere fún, má jẹ́ àwòkọ́ṣe búburú fún ẹnì kejì rẹ.
Bó ṣe ń kọ sí ọ ló ń kọ sí èmi náà, kò yọ ẹnìkankan wá sílẹ̀. Èyí ló ṣe sọ fún wa wípé kí ni 2023 sọ fún wa wípé ó dìgbò ṣe. Bẹ́ẹ̀ náà ni àwa náà ń sọ fún wípé 2023 ó dìgbò ṣe. Ṣùgbọ́n nígbà tó ń dágbére fún 2023 pé ó dìgbò ṣe, tí 2023 náà dágbére fún ọ pé ó dìgbò ṣe, irú ìpalẹ̀mọ́ wo àti ìmúra wo ló múra sílẹ̀ láti fi jáde kó nu 2023 bọ́ sínú 2024? Ǹjẹ́ ní òtítọ́ àti ní òdodo, ohun gbogbo tọ́lọ́run sọ fún ọ wípé kó ṣe, ṣé o sì ti yí padà, o sì ti bẹ̀rẹ̀ ṣíṣe? Ohun tó ní kó mọ́ ṣe, ṣé o sì ti jáwọ́ nínú rẹ̀, ṣé ò ṣe mọ́? 2023 ń dágbére fún ọ wípé ó dìgbò ṣe, ìwọ náà ń dágbére fún wípé ó dìgbò ṣe. So bó ṣe dágbére fún wípé ó dìgbò ṣe, ẹ tí ń dágbére fún ọ pé ó dìgbò ṣe, ohun gbogbo tí ó fògo fún Ọlọ́run nínú ayé rẹ, o gbọ́dọ̀ rí wípé kí ni, o gbọ́dọ̀ dágbére fún àwọn náà kí àwọn àti 2023 kí wọ́n jọ mọ bára wọn lọ, kí wọ́n jọ mọ kóra wọn lọ, kí wọ́n jọ mọ wọ́ra wọn lọ, kí gbogbo wọn kò di gbére, ó dìgbò ṣe. Kí ni àwọn kan náà? Òun náà ni pé ohun tí ó jẹ́ kó lè tọ́jú ọmọ ẹnì kejì rẹ gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà àti ìtọ́ni Ọlọ́run láti jẹ́ àwòkọ́ṣe rere fún un, láti jẹ́ ìdùnnú fún un dípò ìbànújẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí o gbọ́dọ̀ dágbére fún ẹ pé ó dìgbò ṣe pẹ̀lú 2023 papọ̀. Ìgbéraga, bẹ́ẹ̀ tí pé ìmọ̀tara ẹni, gbígbọ́n lójú ara ẹni jù, bẹ́ẹ̀ tí pé ojú kòkòrò, àìnítẹ̀lọ́rùn, àrankàn, ìkórìíra, àìnífẹ̀ẹ́, ọ̀tẹ̀, asọ̀, ìdí ọmọ ẹnìkejì sínú, ìgbẹ̀san, bẹ́ẹ̀ tí pé ọwọ́ epo láyé ń bá ní lákọ̀ọ́sẹ́ni tí bá ní láti ti ẹ̀jẹ̀, ṣe fún mi ṣe fún ọ ní ọ̀pọ̀lọ́ ké lódò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtí ọ wípé a kò lè kà tán. Gbogbo àwọn kan wọ̀nyí Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kí ni bí 2023 ṣe ń dágbére fún wa wípé ó dìgbò ṣe, táwa náà sì ń dágbére fún pé ó dìgbò ṣe, bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo àwọn ìwà búburú wọ̀nyí, gbogbo àwọn nǹkan búburú wọ̀nyí, ọ̀yá dágbére fún àwọn náà wípé ó dìgbò ṣe, kí wọ́n jọ mọ́ lọ papọ̀ pẹ̀lú 2023, kó wá bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tuntun mìíràn, èyí tó ṣe kí ni, èyí tí ó bá ọ wọnú 2024 gẹ́gẹ́ bí ó sì wù Ọlọ́run. Nítorí wípé kí ni, Ọlọ́run sì ṣe kí ni, ó sì ṣetán, ó sì wà pẹ̀lú rẹ̀ láti sọ di ògo àgbáyé pátápátá. Ṣùgbọ́n láti jẹ́ bí ọba jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé mímọ́ bí irú eléyìí tó sọ wípé kí ni, ẹ jẹ́ pípé, láti pọ̀ bá jẹ́ pípé nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìwà mímọ́, nínú bẹ̀rù Ọlọ́run alààyè, nípa gbígbọ́rọ̀ Ọlọ́run, nípa sísàsánú Ọlọ́run, nípa rírìn nínú rẹ̀, nípa ṣíṣe ìfẹ́ Ọlọ́run, nípa wíwà níwájú Ọlọ́run nígbà gbogbo pẹ̀lú òtítọ́ pẹ̀lú òdodo, a rí wípé kí ni, yóò nira fún ọ láti jẹ́ wípé ọ wà lára àwọn tọ́lọ́run fẹ́ ṣe lógo nínú 2023. Nítorí pé kí ni, ògo tọ́lọ́run fẹ́ ṣe fún àwọn àyànfẹ́ rẹ̀ nínú 2024 táwọn wọ̀ lọ yìí kì í ṣe kéke, ògo tó ga ni. Ṣùgbọ́n kìkìdá tí ọba lè jẹ́ pípé tó dágbére fún gbogbo tí ń ṣe òṣì, wàhálà, ìpọ́njú, ìnira, gbogbo wà búburú ni àti ohun àti 2023 wípé ó dìgbò ṣe. Síwájú ó ní ẹ̀tújúká, tó bá jẹ́ pípé á rí i pé bóòlù sì fẹ́ tújúká, ó sì pọn dandan fún ọ láti tújúká, nítorí pé kọ̀yọ́kọ̀ jẹ́ ní tó jẹ́ wípé olùtọ́jú ẹ̀dẹ̀ ọmọ ẹnì kejì rẹ̀, tí wọ́n á jẹ́ wípé ojoojúmọ́ lójú rẹ̀ kọrẹ lọ́wọ́, nígbà tójú rẹ̀ bá kọrẹ lọ́wọ́, ẹnì kejì rẹ̀ ta ní kọ́ mọ́ tọ́jú rẹ̀, bóòlù sì fẹ́ kó súnmọ́, bóòlù sì fẹ́ ní àsọyépọ̀ pẹ̀lú rẹ̀, á rí i pé eléyìí kò lè ṣeé ṣe. Níwọ̀n bàtọ́ bá sì lè ní àsọyépọ̀ pẹ̀lú ẹnì kejì rẹ̀, gbọ́ mi, má jẹ́ kí n kúrò fún ọ, kò lè ṣeé ṣe fún ọ láti jẹ́ olùtọ́jú rere àti àwòkọ́ṣe rere fún ẹnì kejì rẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ rí ìbùkún àti ojú rere Ọlọ́run gbà? Á rí i pé kò lè ṣeé ṣe, nítorí pé ẹni tó yẹ kó tọ́jú, ó tọ́jú rẹ̀. So tújú ká. So gbogbo tí máa ń mú kójú ẹ̀ kó le kókókókókó tí ojú ẹ̀ tí ò fi fani mọ́ra, débi pé òfin ráyè láti tọ́jú ọmọ ẹnìkejì rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà Ọlọ́run láti máa múnú rẹ̀ dùn. Gbọ́, dágbére fún wípé ó dìgbò ṣe àti òun àti 2023 kí wọ́n jọ máa bá títí wọn lọ. Ẹ jẹ́ onínú kan, gbogbo ń tọ́ sọ ọ́ di oní ìmọ̀tara ẹni, oní ìfẹ́ tara ẹni, tó fi kọ̀, tó fi tí ò fàyè gbọ́ láti lè jẹ́ onínú kan, elérò kan, onímọ̀ kan, ẹni tí fíìmọ̀ ṣọ̀kan pẹ̀lú gbogbo ènìyàn, ẹni tó ní tí ò finú méjì bá ènìyàn lò. Gbọ́ mi, Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kiri Dágbére fún wípé ó dìgbò ṣe òun àti 2023 ó di gbére, kí wọ́n mọ bá títí wọn lọ. Gbogbo àwọn kan wọ̀nyí, má ṣe gbà wọ́n láàyè láti bá ọ wọnú 2024, nítorí wípé kí ni ògo tọ́lọ̀ ní fún ọ nínú 2024 yẹn ọ̀pọ̀ jaburata rẹpẹtẹ, ìtò yẹ pé kò lóǹkà nínú ìran rẹ, nínú ìdílé yín, nínú ẹbí àti ara yín. Ògo wo làwọn èèyàn tí ì lórí? Ìwọ lẹni náà tọkàn láti mọ lógo yẹn. Ṣùgbọ́n láti ẹ̀kọ́ bá gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí láti ṣàtúnṣe, láti dágbére fún àwọn tó jẹ́ ìwà búburú wọ̀nyí, láti wá kó èyí tó jẹ́ ìwà rere mọ́ra nípa jíjẹ́ onínú kan, elérò kan, oníṣọ̀kan, oníọ̀rọ̀ kan, ẹ jẹ́ pé bẹ́ẹ̀ ni rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kọ́, a rí wípé yóò ṣòro láti pé kí eré kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Nítorí pé kí ni Ọlọ́run kì í ṣènìyàn tí ẹ lè mọ̀ sọ pé èèyàn mọ̀ fọwọ́ bọ̀ nínú. Ọlọ́run kì í ṣènìyàn tí ẹ lè mọ̀ fọwọ́ bọ̀ nínú. So Sátánì òun ni mọ̀ fi ẹ ní mọ̀ gbàgbé tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe kí ni o, kì í gbàgbé tẹ́lẹ̀. So jẹ́ onínú kan pẹ̀lú gbogbo ènìyàn, ẹni yòówù kó wù kí ó jẹ́, nítorí pé nípasẹ̀ eléyìí ló ti jẹ́ olùtọ́jú rere fún ọmọ ẹnìkejì rẹ. Ẹ máa wà ní àlàáfíà, dandan ni fún ọ láti máa wà ní àlàáfíà. So gbogbo àwọn kan tó ń mú kó nira fún ọ láti máa wà ní àlàáfíà pẹ̀lú àwọn mìíràn, gbogbo àwọn kan tó sọ dẹni tí ò wà ní àlàáfíà pẹ̀lú ẹnì kejì rẹ, gbogbo àwọn tó sọ dẹni tí kò jẹ́ kí kó jẹ́ ní àlàáfíà láti lè ṣètò ọjọ́ bí kejì bó tàbí bó ṣe yẹ, Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kí ni kálukú wa ká dágbére fún wípé kí ni ó dìgbò ṣe, ó ti gbére, àti òun àti 2023 kí wọ́n mọ̀ bá títí wọn lọ, nítorí pé kí ni kò sáàyè fún wọn láti bá ọ wọnú 2024. So gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a kà sílẹ̀ yìí, jẹ́ pípé, tújúká, jẹ́ onínú kan, wà ní àlàáfíà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó pọn dandan fún ọ láti ní wọn nínú ayé rẹ, nítorí pé àwọn nǹkan wọ̀nyí wọ́n gbọ́dọ̀ bọ́ wọnú 2024 èyí tí à ń wọ̀ lọ. Àwọn nǹkan wọ̀nyí wọ́n gbọ́dọ̀ bọ́ ìrìn àjò 2024, sórí àwọn yòókù tá a sọ wípé kó dágbére fún yẹn, wọn ò sí lára àwọn tí ẹ kó mú mọ́ ìrìn àjò rẹ, wọn ò sí lára àwọn tí ẹ kó dì mẹ́rù rẹ, wọn ò sí lára àwọn tí ẹ kó kó mọ́ra, wọn ò sí lára àwọn tí ẹ kó mọ́ bá ṣe mọ́, wọn ò sí lára àwọn tí ẹ kó mọ́ bá dámọ̀ràn mọ́, wọn ò sí lára àwọn tí ẹ kó mọ́ bá sọ̀rọ̀ mọ́, wọn ò sí lára àwọn tí ẹ kó sọ pé o tún mọ̀ wọ́n rí mọ́. Ó yẹ kí wọ́n wà ní àwọn ìtàn wípé kí ni àwọn ọ̀rẹ́ rẹ before before before, gẹ́gẹ́ bí bàbá mi kan ṣe mọ́ sọ, àwọn ọ̀rẹ́ mi tìgbàtìgbà kan lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀, tó túmọ̀ sí pé ẹ kì í ṣe ọ̀rẹ́ mọ́, ìyẹn àwọn ọ̀rẹ́ àná ètò ti di gbàgbé ni wọ́n gbọ́dọ̀ jẹ́ fún ọ. Tó láti àkókò yìí lọ, dágbére fún gbogbo wọn àti àwọn 2023 wípé ó dìgbò ṣe, ó di gbére. 2024 ọ̀yà wọnú palẹ̀mọ́ láti wọnú rẹ̀ pẹ̀lú gbogbo tí ń ṣe ìwà tuntun, ìwà rere, ìwà pípé níwájú Ọlọ́run, àti ìwà tí títújú ká ti ń fa àwọn ènìyàn mọ́ra láti mọ ṣètò ọjọ́ mẹ́rin kejì, àti jíjẹ́ onínú kan pẹ̀lú gbogbo ènìyàn, àti pàápàá jùlọ wíjẹ́ ẹni àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ìdí ni wípé kí ni Ọlọ́run ìfẹ́ àti ti àlàáfíà yóò sì wà pẹ̀lú rẹ̀ tó bá lè ṣe lé. Ṣùgbọ́n láì ṣe lé, á rí i pé Ọlọ́run ìfẹ́ àti àlàáfíà kò lè wà pẹ̀lú rẹ̀. Tí Ọlọ́run ìfẹ́ àti àlàáfíà bá sì wà pẹ̀lú rẹ̀, gbọ́mi, 2024 yóò ti nira jù fún ọ láti rí. Nítorí pé kí ni Sátánì àti ìjọba òkùnkùn gbogbo wọn wọ́n sì ń kanra lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí wípé ìjọba wọn ń wó lójoojúmọ́, ìjọba wọn ń bàjẹ́ lójoojúmọ́, iná àjòdìrò Ọlọ́run ó ń bọ́ọ̀lù ìjọba wọn nígbà gbogbo, wọ́n ń sọ agbára wọn nù ní òrèdòrè, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ara àwọn èèyàn tí iye wọn ń ṣí, tí wọ́n sì ń kó, tí wọ́n sì ń yí padà sí Ọlọ́run. Kóradé tó jẹ́ pé ìwọ ló fẹ́ jẹ́ ẹni tó kẹ́yìn tí iye rẹ̀ yóò sì bó má jẹ́ ẹni tí ó wà lára àwọn tó kẹ́yìn kí iye wọn tó ṣí, láti lè mọ̀ wípé kí ni Ọlọ́run ló tọ́ ló yẹ láti máa bá rìn, ìfẹ́ àti ìlànà Ọlọ́run ló tọ́ láti máa tọ̀, kì í ṣe pé kí ni jíjẹ tinú ayé. Máa gbàgbé wípé a ti fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Jésù Kristi wípé lóòótọ́ àti lódodo wà nínú ayé, ṣùgbọ́n kì í ṣe títí ayé. Ohun tó tún dàbí rẹ̀ ni wípé kí ni má gbàgbé wípé kí ni Jésù Kristi ó bọ́ ògo rẹ̀ sí ọ̀tọ̀ ọ̀run, ó wá sí ayé, ó fira ẹ̀ṣẹ̀ sí, ó fira ìjìyà, ó kú lórí àgbélébùú, ó sì lọ sínú tí ó lọ sí ọjọ́ mẹ́ta nínú ibojì, ó sì jíde lẹ́yìn rẹ̀ ó gòkè lọ sí ọ̀run. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí ìgbàlà ẹ̀mí rẹ̀ ni, láti rà ọ́ padà kúrò gbogbo tí jẹ́ ègún, èpè àti májèmú ọ̀rọ̀ ọjọ́ pípẹ́. Kí ló wá dé tọ́lọ́ àfi sọ fún wípé kí ni èyí tó ṣe nínú òṣì àti ìṣẹ́ yẹn ó tó gẹ́? Dágbére fún gbogbo tí ń ṣe òṣì àti ìṣẹ́ àti ẹgbẹ́ ayé ẹ̀ṣẹ̀ àti ìwà búburú yẹn, bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé tuntun mìíràn, nítorí wípé kí ni òun ọ̀fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò sí pé ìrònú padà wá wọnú ọdún tuntun Pẹ̀lú ìgbé ayé ọ̀tun rere, ìgbé ayé mímọ́, ìgbé ayé àwòkọ́ṣe rere, láti lè jẹ́ olùtọ́jú rere fún ọmọ ẹnìkejì rẹ. Ọgbọ́n tó lórí yẹn sọ ni: padà àṣàkóṣílẹ̀ rẹ̀, bàbá rẹ̀ ló ń pè ọ́, mọ̀ ṣe alárìn kiri mọ́ nú ẹ̀ṣẹ̀ àtòṣì. Padà, padà, padà. Ọlọ́run kéde tán, padà kó nínú ẹ̀ṣẹ̀ àti òṣì, mọ́ ṣe alárìn kiri mọ́. Jẹ́ kí ìrẹ́ kó ṣí gọ́gẹ́ bó mo nínà kùnà ọjọ́ kìíní àná. Jẹ́ kí ìrẹ́ kó jẹ́ kí ní ìgboyà láti padà sílé gẹ́gẹ́ bó mo níyàn ọmọ onínàkúnà àná tó sọ wípé kí ni òun ọ̀fẹ́ gbégbá yìí jákujàku yẹn mọ́, òun mọ̀ pé òun ti ṣẹ̀ sí bàbá òun, òun ó padà lọ sọ́dọ̀ bàbá òun, kọ́ bá kọ́ ọ bẹ́tà kí bàbá òun fi ṣe ọ̀kan lára àwọn ẹrú rẹ̀ ju wípé kí ni kóun máa jẹ́ ẹni tí ń ṣe ẹrú lọ́dọ̀ ẹlòmíràn lọ. Wo Ọlọ́run tẹ́wọ́ rẹ̀ sí ọ wípé wá ọmọ, padà wá sílé, àyè sí rẹ̀ sì ń bẹ nílẹ̀. Ohun kan tó nǹkan dídì ni wípé mọ́ padà wá pẹ̀lú ìwà ẹ̀gbin, ẹ̀wì, ìwà èrí, ìwà búburú ni. Ó rí i pé tó bá ti ṣàtúnṣe ọ̀nà rẹ̀ tó sì padà wá síwájú Ọlọ́run, Ọlọ́run ṣetán láti gbà ọ́, láti mọ tọ́ sọ́nà padà, láti mọ ṣètọ́jú rẹ̀, láti ra ayé rẹ̀ padà. Wá gbọ́ ní tó tún sọ lẹ́yìn rẹ̀, olórin ó ní ayé sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn, ẹwà ògo rẹ̀ pé ọ pé mọ́ bọ̀, wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀ pé ọ pé mọ́ bọ̀. Ayé ń bẹ lọ́dọ̀ bàbá rẹ̀ yẹn, Ọlọ́run, Ọlọ́run ìfẹ́ àti ti àlàáfíà. Wá padà wá sílé, ó ṣetán láti tẹ́wọ́ gbà ọ́. Ohun tó kàn nídìí lọ́wọ́ rẹ̀ ni wípé kí ni ṣàtúnṣe ọ̀nà rẹ̀, gbogbo ohun tí ọ̀dà yẹn ya pa wọ́n tì. Rí wípé kí ni ìdí abájọ tó fi yàn ọ́ láti jẹ́ olùtọ́jú ọmọ ẹnìkejì yẹn yí wípé ó ṣetán láti mọ gbégbèsè láti mọ jẹ́ olùtọ́jú ọmọ ẹnìkejì rẹ̀ nítòótọ́ àti ní òdodo. Tó bá ti ṣe léyìí, ó ti tán. Ó rí wípé kí ni 2024, ayọ̀ àti àlàáfíà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti jọ wọnú rẹ̀. Ìyẹn nìkan kọ́, nígbà tó bá tó wọnú rẹ̀, ó tún ṣe rere. Kò wá sí pé àjọ wọnú rẹ̀ nìkan o, ká tó jáde nínú 2023, ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ ògo rẹ̀ àti ẹ̀tọ́ àti ìpín rẹ̀ ní ó padà tẹ̀ lọ́wọ́. Àwọn nǹkan tó ti nira fún láti ṣe lọ́jọ́ tó ti pé gbogbo ẹ̀ ní ó padà di ìrọ̀rùn fún ọ láti ṣe nígbà tó bá ṣe kiri tó ti dágbére nítòótọ́ àti lódodo fún gbogbo tí ń jẹ́ ìwà ìgbéraga, òṣì, ìṣẹ́, ìpọ́njú, ìmọ̀tara ẹni, ọ̀tẹ̀, àrankàn, àìnífẹ̀ẹ́ àti ìkórìíra ọmọnìkejì, ẹ̀san àti gbogbo ìwà àti ń ṣe ìwà ìbàjẹ́ búburú èyí tí ò fògo fún Ọlọ́run. So bó ti ń ṣe léyìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wípé kí ni Ọlọ́run fúnra rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí súre sínú ayé rẹ̀. Agbára àti okun àti ọgbà àti màjọ tí ẹnì kọ̀ọ̀kan wá nílò láti lè dúró lórí ìfẹ́ Ọlọ́run àti àṣẹ rẹ̀, Ọlọ́run yóò gbé wọ̀ wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ iyebíye tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi yé mi wípé ọdún 2023 dágbére fún mi, èmi náà mo sì gbọ́dọ̀ dágbére fún. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo gbọ́dọ̀ dágbére fún gbogbo tí jẹ́ ìwà búburú, ìwà jákujàku ayé mi láti gbégbá ayé tuntun wọ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi. Ìjẹ́ pé ìwọ tó bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, ìwọ tó fọ̀rọ̀ rẹ kọ́ mi, ìwọ tó fọ̀rọ̀ rẹ yé mi ní òwúrọ̀ yìí, ìwọ tó sí mi ní eré ọ̀tun láti mọ̀ pé 2023 ó dágbére fún mi pé ó dìgbò ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ èmi náà mo sì gbọ́dọ̀ dágbére fún pé ó dìgbò ṣe. Kì í wá ṣe pé fún 2023 nìkan mo gbọ́dọ̀ dágbére fún ọ, àti fún gbogbo tí ń ṣe ìwà búburú, ìwà jákujàku àti òfògo fún Ọlọ́run alààyè pẹ̀lú. Mo yìn ọ́ lógo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jẹ́ ọmọ sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn mi fún ìfẹ́ látọ̀ fẹ́ mi àrí fún dídára rẹ sí mi lọ́pọ̀lọpọ̀, láti mọ sí mi níyè, láti mọ mú mi mọ ohun tó tọ́ àti ohun tó yẹ fún mi láti ṣe àtìgbésójú láti gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan àti ní àwọn àsìkò kọ̀ọ̀kan. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ Ọlọ́run ayérayé, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ atóbi jùlọ. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi ń gbà mí nígbà gbóná ọjọ́ gbogbo kó lọ gbogbo tí ń jẹ́ ibi, wàhálà, ìdààmú, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn àti gbogbo tí ń ṣe Sátánì àti àrékérekè rẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tó fi ń bọ́ mi, tó fi ń kọ́ mi lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó fi dì mí mú, tó fi ń gbà mí nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo lọ́wọ́ Sátánì àti àríkèrèkèrè àti gbogbo tí jẹ́ ègún èpè àti ìwà gbogbo àti gbogbo tí ń ṣe ohun búburú ni. Àyè láti lè mọ jẹ́ tìrẹ ní gbogbo ọ̀nà, láti lè mọ wúlò fún ògo rẹ ní gbogbo ọ̀nà, àyè láti mọ jẹ́ ìmọ́lẹ̀ àti onígbà gbogbo ọjọ́ gbogbo, àyè láti mọ borí gbogbo tí ṣe ti sa àwọn gbogbo wà búburú ni ó láti kọ̀yìn sí gbogbo tí ń ṣe ohun títa yé yìí, àti láti lè mọ tọ́jú gbogbo tí ṣe tìfẹ́ wọ́n lọ́wọ́ aláyé. Ògo ní forúkọ rẹ bàbá, mo sọ wípé o ṣe. Ògo ní forúkọ rẹ ayérayé, mo sọ wípé o ṣe. Atóbi jù, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe. Ní gbogbo ọ̀nà mo sọ wípé ìyìn ògo ní forúkọ rẹ, nítorí pé ìfẹ́ ńlá ni eléyìí, àánú ńlá ni eléyìí o, èyí tí wọ́n fi ọwọ́ ọ̀tún agbára rẹ tì mí mọ́, àyè láti mọ́ mú mi borí gbogbo tí ń ṣe tàrí kéréke sátà ìjọba òkùnkùn àní ẹni bí àní búburú pápátá, èyí tí wọ́n sì ṣe tèmi ní rere, èyí tó ṣe tèmi ní ayọ̀, èyí tó mú mi lékè nígbà gbogbo, èyí tó sì mú kí àríkè mọ́ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, èyí tó fi mí lé ọ̀nà tó tó àtọ́ láti mọ̀ rìn. O ṣé Ọlọ́run ayérayé, mo dúpẹ́, mo gbórúkọ rẹ ga, àní fọ́ọ̀rọ̀ rẹ ìjẹ́ pé ìwọ fi ṣe tèmi ní àṣegbé rere nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ Olúwa, o ṣé, alágbára o ṣé, atóbi jùlọ o ṣé, olùrọ̀fọ́ o ṣé. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé títí lè fi ọmọ yẹ̀rẹ̀ mọ́mọ́ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò tó kù nínú ọdún yìí, tó yẹ pé pẹ̀lú agbára àti àṣẹ rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, àríyìn àti àríyége ni wọ́n mú mi rìn, èyí tẹ́mi ó sì ṣe rere nínú rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ànító àti àníṣẹ́kù. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe èyí fún ìrìn àjò 2023 èyí tó kù nínú rẹ̀ ni ìjẹ́ pé pẹ̀lú ọwọ́ agbára owó ògo rẹ, ìwọ mú mi rí àrí àtàríyege nínú rẹ̀, èmi ó sì ṣe rere nínú rẹ̀. Ohun gbogbo tí ń jẹ́ ibi búburú, wàhálà, bàjẹ́ kì yóò jẹ́ tèmi nínú rẹ̀. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé, ògo ní forúkọ Ọlọ́run atóbi jùlọ. Èmi àní ẹ̀mọ́ bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo yẹn. Mo dúpẹ́ o fún gbogbo àṣepá ìrere tí wọ́n ṣe fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, àìnínú àjò tó kò yé ìjẹ́ pé nínú gbogbo àjò tó kò àìnípa agbára àti àṣẹ àti ọ̀rọ̀ rẹ̀ yẹn, owó rere àyọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ọ̀jẹ̀ tèmi, ìkórè àyọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ọ̀jẹ̀ tèmi, ìgbéga ọ̀yọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ọ̀jẹ̀ tèmi, àìní gbogbo ọ̀nà èmi ọmọ parí lọ́tún lósì ní nípa agbára àti àṣẹ rẹ̀. O ṣé Ọlọ́run atóbi jùlọ, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo yìn ọ́ lógo, àní mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ, mo júbà rẹ, mo ṣiṣẹ́ lọ́ba àwọn ọba, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo. Ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn, ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn, ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn. Ìyìn ògo ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyàtọ̀ ní forúkọ rẹ, àjùlọ gba gbogbo ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, sọ mí di mímọ́ nípò àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi o, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá àti àṣírí ètò àbúburú mi jì mí o. Ní gbogbo ọ̀nà yòówù kò mí tí èjì gbà ṣe níwájú rẹ, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi, ó yá dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, sọ mi di mímọ́. Olúwa, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ bàbá, àìrípo oore ọ̀fẹ́ àtàánú ẹ̀tọ́ ga tuntun yọ, ẹ dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ di mímọ́. Ọlọ́run ayérayé o, àánú oore ọ̀fẹ́ ni mo béèrè fún o bàbá, ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú rẹ ṣẹ̀ tó pọ̀ ju orí tí òkúrọ̀ ni mo béèrè fún o, Olúwa fi bá mi ṣe, Olúwa dárí gbogbo ìrékọjá mi, sọ mi di mímọ́. Àìfún ògùn àṣírí ògùn, sọ mi di mímọ́ nípa àdúrà tó fẹ́ bá dárí jì mí, sọ mi di mímọ́ kí gbogbo ògùn yóò sì jẹ́ tiwọn náà wà láyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, àní ní ìṣẹ́ra lọ́kàn àti Jésù àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti búburú èyí ó kò tá a kọ nípa mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ ní gbogbo ọ̀nà, kí gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá ṣòkòkò kó bàjẹ́ nínú ayé mi, kí gbogbo tí ò fògo fún Ọlọ́run ayé rẹ̀ ọ̀yá kó parí pápátá, kó di ìfàtú, tí gbogbo ìgbò kò nínú ayé mi, kí gbogbo wọn kọ́ mọ̀ sí ráyè nínú ayé mi mọ́, kí gbogbo iṣẹ́ ọ̀tá kọ́ mọ̀ sí ní pàtàkì lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi òkò kìnìdé lágbàáyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó ní ìṣe ayé ọkọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ yẹn. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni mo béèrè fún ọ. Ọ̀yá, ẹ fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi rẹ̀, èyí ní ibi, ní búburú, ní àdára ni látọwọ́ ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ọ̀yá, ẹ fi pa gbogbo àkọsílẹ̀ gbogbo rẹ̀, èyí tá a kọ nípa mi níbi àìní búburú ní àdára, ẹni yòówù kó wù kọ́kọ́ mi, yòówù kó wù ká kọ sí ìyẹn ọkàn mi. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni mo béèrè fún ọ. Ọ̀yá, ẹ fi pa gbogbo rẹ̀ pátápátá, gbogbo àkọsílẹ̀ ibi, gbogbo àkọsílẹ̀ búburú, gbogbo àkọsílẹ̀ àìdára gbogbo èyí tá a kọ nípa mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, ẹ fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ẹ fi pa gbogbo rẹ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, bàbá. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, ẹ fi pa gbogbo tí ń ṣe gbogbo àkọsílẹ̀ bí búburú àìdára tá a kọ nípa mi rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ké o, Ọlọ́run ayérayé o, àìrí ìṣẹ̀lẹ̀ lọ́kàn àti Jésù àti Ẹ̀mí Mímọ́, wọ Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, ọ̀yá, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí ṣe iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ibi ní ayé mi, àpá àti àmì òkun àti akáníkà ní búburú àti ègún àti pẹ̀lú ayé mi, ọ̀yá, fi wọ́n kó sídàdù kó bàjẹ́ kókó ní ayé mi pátá, àní kó di tó wá di gbogbo kó ní ayé mi. Gbogbo ìwà tí ò fògo fún Ọlọ́run ayé mi, ọ̀yá, kó di ìfàtútù gbogbo kó ní ayé mi sẹ́. Ọ̀yá, kí wọ́n kọ̀ọ̀kan ní ọmọ sì ní pàtàkì àti láì ní ayé mi mọ́, àní kọ̀ọ̀kan mọ́ sì ní pàtàkì àti láì ní ayé mi mọ́. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá, fi wẹ̀ mí mọ́, fi rà mí, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì, fi wẹ̀ mí mọ́, ọ̀yá, fi sọ mi mọ́. Gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá, ègún, ìpà àti májẹ̀mú àti ègún ọ̀ràn àní tí ọ̀tá àti sátà àtàrí kẹ́yìn kọ́mọ̀sì ní pàtàkì àlọ́ ayé mọ́. Gbogbo tí ń ṣe ìwà gbogbo èké yóò kó jẹ tí òkùnkùn fún ẹ kọ́mọ̀sì ráì ìwà ayé mi mọ́ sẹ́. Olúwa kó fẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ọ̀yá, fi sọ mi di mímọ́, fẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì mo béèrè fún ọ, Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní ìṣe àìlọ́kànṣẹ́, ọ̀yá, fi dá mi láre nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ibikíbi yóò kó òkèlè dédé àgbáyé. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ọ̀yá, fi dá mi láre ṣe. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ọ̀yá, fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó ta sílẹ̀ ní Káfárì fún ìgbàlà ara, ọ̀yá, fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì láti fi irun gbogbo ṣe ṣiṣẹ́ sọ́dọ̀, ọ̀yá, fi dá mi láre. Bàbá, ọ̀yá, fẹ̀ Jésù Kristi dá mi láre ṣe. Àìnígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kó òwújẹ́ ní kíbi òkèlè dé lágbàáyé ṣe. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ fi dá mi láre. Ọ̀yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ gbogbo búburú èyí kò tá a kọ nípa mi rẹ. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre ṣe nípa mi àti olùfẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayé ẹ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi yóò fi lè dágbére pátápátá yányán fún gbogbo tí ń ṣe gbogbo ayé àní àlàáfíà, ìgbé ayé ìmọ̀tara ẹni, ìgbé ayé àrékérekè, ìgbé ayé ẹ̀tàn, gbogbo tí ń ṣe ìgbé ayé búburú, gbogbo ayé gbogbo tí ń ṣe ìgbé ayé tó fògo fún Ọlọ́run alààyè. Olúwa, iná mímọ́ àti agbára rẹ̀ tó tayọ tó mi ò fi lè mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti láti lè dágbére fún gbogbo wọn pátápátá, èyí tí mo sì ní nǹkan ṣe pẹ̀lú wọn mọ́ láì àti láíláí títí ìjọba rẹ̀ dé. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ẹlẹ́dàá. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè mọ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, èyí tí mo fi lè jẹ́ alágbára ńlá nínú rẹ, àìláti lè dágbére pátápátá yányán, àìláì kò síbi kankan wípé ó dìgbò ṣe ó di gbére, èyí fún gbogbo tí ń ṣe gbogbo ìwà búburú, ìwà jákujàku, ìwà tí ò fògo àti fún Ọlọ́run alààyè, èyí yòówù kó wù kó jẹ́ láì kú ẹyọ kan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àyídẹ́ ẹ̀mí àtàgbára láti lè dágbére fún wọn, ìjẹ́ pé mi ò sì ní nǹkan ṣe pẹ̀lú ọmọ láì àti láìláì. Bàbá, ọ̀yà ìdẹ́ ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àyídẹ́ ẹ̀mí àtàgbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Ọ̀yà àyà ti pọ̀ ní ọgbọ́n ìgboyà àti ìmísí àti àṣẹ rẹ ṣẹ àti ìgboyà, àyè láti dágbére fún gbogbo tí ń ṣe ìwà búburú, ìwà òṣì, ìwà ìpínyà yòókù kó jẹ́, èyí tí ó fògo fún Ọlọ́run alààyè, ìwà àìláàlàáfíà, ìwà wà ní àlàáfíà, ìwà nínú ìkòsọ̀kan, ìwà ìbínú àti kanra. Olúwa, àní gbogbo ìwà tí ó fògo fún Ọlọ́run alààyè, èyí dẹ̀mí má tàgbára láti lè dágbére fún ọmọ pátá, èyí tí mo fi ní ráyè ayé mọ́ tí ìsinmi kan ṣe pẹ̀lú ọmọ láyè àti láyé títí dé ìjọba rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé nígbà gbogbo lèmi ọmọ pọ̀ sí ní sì mọ tayọ sí ní ọ̀tún ní ọ̀tún ní ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí rẹ̀ àti agbára rẹ̀. Èyí tó jẹ́ pé gbogbo tí ń ṣe ìwà tí ò fògo fún Ọlọ́run alààyè ni, ìwà àìlálàáfíà, ìwà ìkórìíra, ìwà ìjà, ìwà ìbínú, ìwà ìmọ̀tara ẹni, ìwà àìníṣọ̀kan, ìwà ẹ̀bùn ẹ̀ tí pé ìṣèbàjọ́ mẹ́ni kejì kò fi ní lè súnmọ́ ibi tí mo bá wà débi pé yóò ráyè nínú ayé mi.
Kò fi lè súnmọ́ ibi tí mo bá wà débi pé yóò wà yóò ráyè nínú ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, mo fẹ́ mọ́kọ̀ ya gbé wọ̀ mí lódìdí. Èyí tó jẹ́ wípé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ò mọ pọ̀, èmi ò sì mọ ta, èmi ò sì mọ gbẹ, èmi ò sì mọ gbòòrò sí i ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ, àti ní agbára rẹ, àti ní ìmísí rẹ. Èyí tó jẹ́ pé ní gbogbo ọ̀nà, èyí gbogbo tí í ṣe ìwà búburú ni, ìwà tí í ṣe ìwà tí ò fògo fún Ọlọ́run rẹ ni, àìní àlàáfíà, ìmọ̀tara ẹni, ìgbéraga, ojú kòkòrò, àìnítẹ̀lọ́rùn, ìbàṣebàjọ́ mẹ́nìkejì àbí ìgbẹ̀san ni, àní kò fi lè súnmọ́ tí mo bá wà débi pé yóò ráyè nínú ayé mi. Àní kò fi lè súnmọ́ tí mo bá wà, àní mo fi lè wọ́n tẹ̀ nífẹ̀ẹ́ gbọ́ orúkọ mi gan, àní débi wípé wọ́n sọ pé àwọn dà sí tèmi. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ohun tí mo ń sọ ni wípé iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ agbára tó ga tó ta tó tóbi jùlọ nínú rẹ, ní ọgbọ́n, nímọ̀, ní òye àti ìmísí, mo sì mọ ta lójoojúmọ́, débi wípé gbogbo tí í ṣe àwọn ìwà búburú ni, gbogbo àwọn jákujàku ni, èyí tí inú Ọlọ́run ò dùn sí ni, àní wọ́n fi máa rí mi sá pátápátá, àní wọ́n fi máa rí mi sá gbégbégbé títí láéláé àti ìjọba Ọlọ́run rẹ. Àní mo fi lè rí tèmi rò ó tẹ̀lé fẹ́ gbọ́ ọ̀mí gẹ́gẹ́ bí wọ́n sọ pé àwọn fẹ́ súnmọ́ mi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Láti Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àtagbára àti àṣẹ rẹ̀, tí èmi ó sì mọ tayọ sí ní ojoojúmọ́, láti lè mọ wà níwájú ní gbogbo ìgbà ní òrèdòrè, pàápàá jùlọ láti lè mọ ṣe ojúṣe mi bó ti tọ́ àti bó ṣe yẹ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ nípa jíjẹ́ olùtọ́jú ọmọ ẹnìkejì mi lọ́nà tó gbà fògo fún Ọlọ́run alààyè, láti mọ jẹ́ ìdùnnú fún ọmọ ẹnìkejì mi àtàwòkọ́ṣe rere fún ọmọ ẹnìkejì mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ológo tó di ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ tayọ nígbà gbogbo nínú rẹ̀, ní ọgbọ́n, nímọ̀, ní òye àti ìmísí rẹ̀, àní ní agbára ọ̀tún, àní ní ìmísí ọ̀tún lójoojúmọ́, àní láti lè mọ jẹ́ àní ẹni tó pa òfin àti àṣẹ rẹ̀ mọ́, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ̀, àní láti lè mójútó ojúṣe mi gẹ́gẹ́ bí ìwọ ṣe pè mí tó ṣe yàn mí, láti jẹ́ olùtọ́jú ọmọ ẹnìkejì mi, láti mọ múnú rẹ̀ dùn, àní láti mọ máyọ̀ rẹ̀ kún, àti láti mọ jẹ́ ìgbàlà fún àwọn mìíràn. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ o. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bí wá gbé wọ̀ mí lódìdí. Ó láti mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, àní láti mọ tayọ, láti mọ gbilẹ̀ sínú ọ̀tún nígbà gbogbo lójoojúmọ́ lóòrèkóòrè, àní láti mọ gbòòrò sínú ọ̀tún lójoojúmọ́ lóòrèkóòrè, àní láti mọ jẹ́ olùtọ́jú rere ọmọ ẹnìkejì mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, láti mọ jẹ́ àwòkọ́ṣe rere àní gbogbo gbà ní gbogbo ọjọ́, àní fún ọmọ ẹnìkejì mi, láti mọ jẹ́ ẹni tó mú iná ọmọ ẹnìkejì rẹ̀ dùn gẹ́gẹ́ bí àṣà àti ìlànà àti ìtọ́ni rẹ̀, láti mọ mo ṣe jẹ́ ẹni tó fi ìbànú tó ń gbé ìbànújẹ́ sínú ayé ọmọ ẹnìkejì. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀. Àìlẹ́mí mímọ́ àti agbára ni mo béèrè fún ọ, láti mọ pọ̀ ní ọgbọ́n ìgbà tí láti mọ ta, láti mọ gbé, láti mọ gbòòrò sí ojoojúmọ́, àì láti mọ pọ̀ ní agbára àti àṣẹ rẹ̀, àì láti lè mójútó ojúṣe mi èyí tí wọ́n ti gbé tó ti ẹ̀mí ṣe, láti jẹ́ olùtọ́jú ẹnìkejì mi lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, láti mọ fògo tì fún Ọlọ́run aláyè, láti mọ mú, láti mọ máyọ̀ ẹ̀kún. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní gbogbo tí ń jẹ́ ìkórajọpọ̀ àwọn ẹni bí àwọn ẹni òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn gbogbo, àtẹ̀pá, àtẹ̀lólúlú, àní jíjórun ni wọ́n mọ̀ jẹ́ jíjórun fún mi nínú ìrìnàjò mi gbogbo. Ibikíbi yòówù kó wù kí mo ti dá kí n ti bá wọn pàdé, ibikíbi yòówù kó wù kí wọ́n lè wà, àní irú agbára yòówù kó wù kí wọ́n lè ní, gbogbo wọn àtẹ̀pá, àtẹ̀gbé àti àjórun tútù ni wọ́n mọ̀ jẹ́ fún mi. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún Ọlọ́run ayé gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí o. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Èyí jẹ́ pé ní ọ̀tún èmi ó tún lè pọ̀ sí ní agbára àti àṣẹ àti ìmísí ètò àṣewá lọ. Àìrí ọ̀tún ní ọ̀tún lèmi mọ̀ pọ̀ ní àkọ́tún agbára àti lẹ́yìn àti ìmísí àti agbára àti àṣẹ rẹ. Èyí jẹ́ pé gbogbo tí ń pẹ́ àwọn ní ọ̀tá ìkà ayọ̀lódà ní àfogúnjà ní ayé mi nígbà gbogbo ọjọ́ gbogbo, àní àtẹ̀pá àtẹ̀gbé àti àlọ́lọ́lọ́lọ́ ni wọ́n mọ̀ jẹ́ fún mi ní àtìlẹsẹ̀ mi. Àní jíjó oorun ni wọ́n mọ̀ jẹ́ jíjó oorun fún mi. Àní mọ̀ jó wọrun pátápátá. Àní gbé kíbi yóò kó kí n ti pàdé wọn. Àní bí yóò kó kí wọ́n ti dá àbí kí wọ́n ti dúró lójú ọ̀nà mi. Bàbá ẹ̀yà kùn fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìdá ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ̀tun agbára àti lẹ́ẹ̀mí àti mísọ̀ bá àtìmọ́tò yẹ, èyí tí mo tún mọ̀ jẹ́ àpáta ìdìbò nínú ẹ̀ ní àkọ̀tun àti wá lọ àti dájọ́ ní àkọ̀tun nínú ẹ̀jẹ̀ àti wá lọ. Ìjẹ́ pé gbogbo ibi kíbi yòówù kó wù kọ́ jẹ́ èké àwọn ẹni bí adigbogbo tí lè mọ kọ́ra àwọn tí wọ́n ti lè gbòǹkan nígbà tí mi. Àìní jíjó orun ni wọ́n mọ̀ jó orun, àìtẹ̀pá ni wọ́n mọ̀ jẹ́ àtẹ̀pá, àìní àtẹlẹsẹ̀ mi àti àwọn àti gbogbo agbára wọn. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà mi àtàgbára rẹ̀ ni mo bẹ̀rẹ̀ agbówọ̀ mi lójijì. Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí náà mi àtàgbára rẹ̀ ni mo bẹ̀rẹ̀ fún agbówọ̀ mi lójijì. Ayé kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé èmi ò fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnà èyí tó ga tó tóbi jùlọ fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó ń pera ẹ̀ ní ayọ̀lẹ́nu adinára, ìka ènìyàn, àwọn ènìyàn búburú, àwọn ọ̀tá, àwọn ẹgbẹ́ ti pé àwọn ìgbìmọ̀ àti kórajọpọ̀ Sátánì, ègún, èpè àtàwọn ẹni bíbá gbogbo. Jẹ́ pé kò síbi tí wọ́n ti gbé gbọ́ orúkọ mi tí àárọ̀ rọ̀ wọ́n. Ìyẹn pé kò sí ìgbésẹ̀ kan tí wọ́n gbé nípa mi jẹ́ pé kò ní dà yà àwọn gẹ́gẹ́ lórí kí wọ́n sì ẹni tí ó yàwòrán yàwòrán, ẹni tí ó kú dànù ó kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìdá ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bẹ máa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòjọ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ tó ń ṣe bẹ́ẹ̀ mọ́ bẹ̀rẹ̀, ìdá ẹ̀mí mímọ́ àti agbára rẹ ọ̀rẹ́ gbé wọ̀ mí lódìdí. Èyí tó jẹ́ wípé nígbà gbogbo ní ọjọ́ gbogbo àìní tuntun àti ìwà lọ, èmi ó tún lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn tí wọ́n pẹ̀lú àwọn ní ìka ènìyàn, àní àwọn tí wọ́n pẹ̀lú àwọn ní ẹni bí ọ̀tá, àyíjọba òkùnkùn àti sàtánì àti àríkèrèkè àti gbogbo àwọn ẹni bí wà gbogbo àti ègún àti èpè pátápátá. Ìjẹ́ pé gbogbo kíbi tí a ti gbé gbóhùn mi àti gbé orúkọ mi, àní ẹ̀rù ńlá jìnnìjìnnì ayọ̀ mọ̀ bò wọ́n. Àwọn àti ìjọba wọn àní wọ́n sì mọ̀ fàyà, àwọn àti ìjọba wọn sì mọ̀ yalu rẹ̀, àwọn àti ìjọba wọn sì mọ̀ di òjẹ fún rẹ̀ jẹ. Èyí náà àti àyè ó sì mọ̀ bọ́ọ̀lù wọn nígbà gbogbo. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà mi má àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tó yẹ pé èmi ó tún lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá àní fún gbogbo àwọn tí ń pera wọn ní ìkà, ègún, èpè àti májèmú ràn, àní ayọ̀lẹ́nu àfúnára, àwọn afojú, àwọn ayọ̀lẹ́nu, àwọn alátakò, àwọn olùdó, àwọn olùdó rere ànípa ayé mi sẹ. Ìjẹ́ pé gbogbo kíbi láti gbé gbúrò mi, àìgbogbo kíbi láti gbé gbèsè kí gbèsè ìbí nípa mi, èyí náà ti ara àníyàn mọ̀ ọ̀run mọ̀ ọ̀run ikú ni yọ̀ mọ̀ palẹ̀ wọn mọ́, àyọ̀ mọ̀ lé wọn kó láàyè. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ìjẹ́ pé àní máa kí n fi jíjẹ́ mi fi jẹ́ àpáta àdìgbò nínú rẹ̀, èyí tí àkìrìbìtà kìí títẹ̀ láti gbógun ti, èyí tí dàbí padà sórí àìsàn padà sórí àìsàn. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ire yóò mọ ti ibẹ̀ wá fún mi, èmi ó sì mọ gbàre láìsinmi àti látàrí ire ayọ̀, ire ìdùnnú, ire ìgbéga ní gbogbo ọ̀nà lèmi ọmọ gbà. Tó bẹ̀ débi wípé kí ni ìmọ̀ ní ànító àníṣẹ́kù àní àkọ́dà sílẹ̀ lọ́pọ̀lọpọ̀. Kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀, ìjẹ́ pé èmi fi mọ́ gbáre nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìyẹn pé agbára tó tó gba ire, Olúwa gbé wọ̀ mí. Agbára láti mọ gbáre nígbà gbogbo, Olúwa gbé wọ̀ mí. Agbára ìjẹ́ pé láti fi gbogbo wádìí mẹ́rin àgbáyé ayé wọ́n ti mọ fi re wá rí, Olúwa gbé wọ̀ mí. Ìjẹ́ pé mi ó sì mọ ní ànító àti ní àníṣẹ́kù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bá bọ́ bẹ̀ mí mímọ́, iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lójijì o. Iná mi mímọ́ àti agbára rẹ̀ ló bá gbé wọ̀ mí lójijì o. Àyè tí mo fi máa pọ̀ ní ọ̀tún ọgbọ́n ìmọ̀ òye àti mísà àti aṣọ rẹ̀ láti lè mọ gba ire nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere, àyè láti mọ gba ire ayọ̀ nígbà gbogbo, láti mọ gba ire ìgbéga nígbà gbogbo, láti mọ gba ire àṣọ nígbà gbogbo. Èyí jẹ́ pé láti gun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé wa, àní wọ́n mọ kó oore wá fún mi, àní wọ́n mọ fi ire wá mi rè, àní wọ́n sì mọ kó mi rọ, àní ayọ̀ àtúntò mi yóò sì mọ gba, àní ire náà yóò sì mọ dílò fún láì mú ní àkàndá ni.
Ire ayọ̀ tó kún fún ìbùkún àti láti wà rẹ, bàbá ayakun fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ láti mọ gbà rẹ láti fi gbogbo wa. Iná ẹ̀mí mímọ́ ní tí ó mọ fi re wá, tí ó sì mọ kóre lọ́wọ́. Olúwa ní orúkọ Jésù àgbéwọ̀ mi o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹni tí mo ń fi re wá láti fi gbogbo, èyí tí mo sì ń kóre fún ọ, èyí tí sì ń gbà rẹ, èyí tí sì ń rí àwọn ire náà lò, àní pẹ̀lú ayọ̀ àsúdà àti àlàáfíà, èyí tí ire gbogbo tí ń jẹ́ ire tó kún fún ìbùkún láti wà rẹ, bàbá kún fún ẹ̀mí àtàgbára láti lè mọ gbà rẹ. Iná ẹ̀mí àtàgbára láti mọ gbà rẹ, ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí láti mọ gbà rẹ ayọ̀ lóko ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí láti mọ kórè láti mọ gbà rẹ, láti mọ kórè láti mọ gbé wọ̀ mí lódìdí. Àní ire àní tó àní sọ́kàdá fún láti lè gbé wọ̀ mí o. Agbára àti iná ẹ̀mí láti mọ gbà rẹ sẹ́ lọ́pọ̀lọpọ̀, àní láti fi gbogbo wa, láti ọ̀dọ̀ ẹni gbogbo wa, àní jẹ́ pé àìtọ́ bẹ̀rẹ̀ sí kò sáré wa, òyà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àní ẹ̀mí àtàgbára rẹ láti mọ ṣòro rẹ pẹ̀lú, òyà kún fún agbára àti ẹ̀mí àtàgbára rẹ. Àní láti mọ gbà rẹ, láti mọ rí wọn lò, òyà kún fún ẹ̀mí mímọ́, òyà kún fún agbára rẹ, òyà kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́yìn láti gbà ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti ẹwà àti sóbi àti agbára rẹ̀, ire àti orí tẹ̀mí mọ́ wá. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà igba àmọye wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn yóò sì mọ gba yípadà rẹ̀, ògo sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé wọn. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì o. Ọlọ́run ayérayé, Ọlọ́run ìkórè, iná ẹ̀mí àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì o. Ìwọ Ọlọ́run olùbùkún, olùgbéniga, olùgbéniró, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì o. Èyí tí mo fi lè mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú gbogbo tí wọ́n máa ṣe ní rere. Ó ní àní tó láì ṣẹ́kù láì ní àkọlà àṣẹ, ó yá gbé wọ̀ mí o. Òrà yìí dẹ̀ nígbà tí mo kórè ayọ̀, ìkórè ayọ̀ láti orí tẹ̀ láti ọ̀run mímọ́ wá, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ohun rere, ayọ̀ àti ìbùkún àti ìgbéga, ìkórè ayọ̀ tó yẹ pé kéde àní lọ́pọ̀lọpọ̀ ní àìtọ́ ìṣọ́kọ̀ lèmi ọmọ kó tó bẹ̀ débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àìwọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé wọn sì mọ̀ gba àyípadà rere, ayé wọn sì mọ̀ kún fún ògo àti ìlógo rẹ̀, ayé wọn sì mọ̀ kún fún ìyẹn nípasẹ̀ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sì mọ̀ rí ìgbàlà rẹ̀ pẹ̀lú táwọn náà tí wọ́n sì mọ̀ jẹ́ ìtẹ̀lẹ́ pápátá. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ní tẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbówọ̀ mi. Àì láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, láti mọ kórè ayọ̀ láìsí mẹ́tí láṣà rẹ̀, àní kórè ayọ̀ láti ọ̀run láti orí tẹ̀mí mọ́ wa. Ìjẹ́ pé àní tó àìsàn pàdé àkórè àṣẹ yóò sì jẹ́ débi pé kì yóò sẹ́ láti gbà. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, àní kún fún ẹ̀mí mímọ́, mo ló kún fún agbára rẹ̀. Èyí náà mímọ́ àti agbára ni mo bèrè fún agbówọ̀ mi lójijì. Èyí náà mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Èyí náà mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbówọ̀ mi lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gba eléyìí, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí yẹ pé ohunkóhun kò fi lè dí mi lọ láti lè gba ẹ̀bùn ọdún. Ìjẹ́ pé gbogbo ohun tí mo nílò láti fi sọdún ní fi lè rí wọn gbà, yóò fi lè tẹ̀ mí lọ́wọ́. Ohunkóhun ò sì lè dí mi lọ́wọ́ láti lè gba ẹ̀bùn ọdún àti láti mọ́ lè sọdún ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tó jẹ́ pé kì yóò so ohunkóhun kan èyí tí ó lè dí mi lọ́wọ́ àbí dè mí lọ́nà àbí takò mi àyè láti má lè gba ẹ̀bùn ọdún. Bàbá ayá kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tó jẹ́ pé àrí kì yóò so ohunkóhun kan èyí tí ó lè sọ mí jẹni tí ò ní sọdún ayọ̀. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àti ìyá kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi lè gba ẹ̀bùn ọdún láti bí gbogbo wá ní gbogbo rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo àyè láti rẹ̀ ní gbogbo ìjẹ́ pé èmi ó sì lè rí wọn lò. Agbára àti ẹ̀mí rẹ láti sọdún ayọ̀ àìní ọdún dùnú àìní gbà agbára àti kórè ọ̀pẹ́ àtàlù rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ láti kọ̀ ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ìdí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìdí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilẹ̀ òní tó ti mọ́ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi. Ìwọ ọjọ́ òní, ìwọ ọ̀sẹ̀ yìí, ìwọ oṣù yìí, ìwọ ọdún yìí, ní gbogbo ọ̀nà àṣẹ ni mo pa ọ́. Ẹ bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, àníkún ó sì mọ ìdílò fún mi láì múnira kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ àìrí ìwọ ọjọ́ tòní àti gbogbo tó ṣiṣẹ́ nínú rẹ̀, ìwọ ọ̀sẹ̀ yìí àti gbogbo tó ṣiṣẹ́ nínú rẹ̀, ìwọ oṣù yìí àti gbogbo tó ṣiṣẹ́ nínú rẹ̀, ìwọ ọdún yìí àti gbogbo tó ṣiṣẹ́ nínú rẹ̀, ìyẹn pé gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè tọ́lọ̀ dá pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, àní gbogbo tí ṣe ìrẹ́rẹ́ mi pátá, gbogbo ohun gbogbo rẹ̀ tọkùnrin gbogbo ya ẹ̀bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, àdẹ́bẹ̀ sí kó wọn tọ̀ mí wá, ẹ̀bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ̀bẹ̀ sí kó wọn tọ̀ mí lọ́wọ́, àìkọ́ bẹ̀ sí tọ̀ mí lọ́wọ́, àìláì múni àkàrà gbogbo ẹ̀kọ́ bẹ̀ di lílò fún báyìí orúkọ Jésù Kristi. Nítorí àkókò ẹ̀rí mi nìyí, nítorí àkókò ìṣeré mi nìyí, nítorí àkókò tàbí láti mọ bá mi yọ̀, láti bá mi kí orí ikú mi kó rí ènìyàn, láti mọ bá mi dá gbogbo ògo padà, láti mọ yọ̀ padà, láti mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run nìyí o. Ọ̀yá gbogbo tí ṣe ìpè mi, ẹ̀tọ́ mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ìbùkún àti ṣe rere gbogbo ara tọ̀wọ̀ mi gbogbo fún ni. Ọ̀yá ìwọ ọjọ́ òní, ìwọ ọ̀sẹ̀ yìí, ìwọ oṣù yìí, ìwọ ọdún yìí, ó mọ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé àti gbogbo tọ́lọ̀ dọ́pọ̀ pátá tó ń bẹ ní tó ṣẹ́ nínú yín. Ọ̀yá ẹ̀bẹ̀ sí kó gbogbo tí ṣe tó mi wá fún mi, ẹ̀bẹ̀ sí kó gbogbo tí ṣe mi wá fún mi, ẹ̀bẹ̀ sí tàbí gbogbo àti ṣe tó mi pè mí, ire mi àtàwọn olórí ará mi sọ̀rọ̀ mi, àyè láti mọ fi gbogbo iṣẹ́ tó mi lé mi lọ́wọ́, àyè láti mọ rí wọn lò pẹ̀lú ní orúkọ Jésù mọ́ pálá àṣẹ. Ọ̀yá ìdarí gbogbo iṣẹ́ tó àti pé mi àti lèmi fún mi sẹ́rọ̀ mi sẹ́, ọ̀yá ẹ̀kọ́ wọn lé mi lọ́wọ́, àní oṣù jí lò fún láì múni àkàndá ni, kò jí lò fún láì múni àkàndá ni, kò jí lò fún láì múni àkàndá nípa agbára àtàṣù lọ́wọ́ ara yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ọ̀run ìṣerere ìgbéga àti ìbùkún mi, gbogbo ilẹ̀kùn ìṣerere ìgbéga ayọ̀ àti ìbùkún mi, ìdálábà ọ̀yá ẹ ṣí pátápátá fún mi, nítorí pé èmi ológo, èmi oní ìkànnì mọ̀ sọ̀rọ̀. Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé òun dá mi togotogo. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, pè mí, ire mi, ọ̀yá àní ọ̀run ìṣeré ọ̀run gbéga àti ilẹ̀kùn ìṣeré gbéga àti ògo mi, ẹ ṣí pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣe ọ̀run ìṣerere ìgbéga ayọ̀ àti ìbùkún àṣerere ìṣelógo mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ayọ̀ ìgbéga ìbùkún àti ayọ̀ àṣerere àti ìgbéga àṣelógo mi, gbogbo tí ń ṣe ìrànlọ́wọ́ ìbùkún ìgbéga àṣelógo ìṣerere mi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé lórúkọ Jésù, ẹ ṣí pátápátá. Èyí tó pọ́nà ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Òun tó sọ ni wípé òun dá mi tògótògó, òun ọ̀dá òṣà àti àti pọ̀jọ́ mi, àní orí èmi ọmọ lẹ́kẹ̀sà lèmi ò ní wálẹ̀ mi, orí ilé mi ò ní jẹ́rù. Ọ̀yà ìdí mo ṣe parí àṣẹ o, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere ìgbéga àti ìbùkún àti ayọ̀ mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ṣe rere ayọ̀ àti ìgbéga àti ìbùkún mi, gbogbo tí ń ṣe ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn mi, ọ̀yà ẹ̀yẹ ṣí fún pápátá ní orúkọ Jésù Kristi, ọ̀yà ṣí fún pápátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìkébẹ̀ sí kórè ayọ̀ àti ìgbéga àti ìbùkún mi, orí ayọ̀ ọbẹ̀ sẹ́mi lọ́ba yìí, àìkọ́bẹ̀ sí lòfin nípa agbára àti àṣẹ lọ́wọ́ ara yìí, àṣẹ ni kì í sábà nípa agbára àti àṣẹ lọ́wọ́ ara yìí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ògo ayé mi, ọ̀yá mo tún tán létí, mo tún tẹ̀ mọ́ létí, bẹ̀rẹ̀ sí fọ̀n tuntun, bẹ̀rẹ̀ sí yọ tuntun, bẹ̀rẹ̀ sí gbòòrò ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, nítorí pé ojoojúmọ́ lọ́jọ́ yọ tuntun, ọ̀sẹ̀ náà ní àkókò tiẹ̀ náà ń yọ tuntun, oṣù lákòókò tiẹ̀ náà ń yọ tuntun, ọdún lákòókò tiẹ̀ náà ń yọ tuntun, oòrùn nígbà gbogbo ní yọ tuntun, òṣùpá, ìràwọ̀ ní àkókò ní gbogbo gbà ni wọ́n yọ tuntun. Ìwọ ògo ayé mi, ọ̀yá mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, mo tẹ̀ mọ́ ọ létí, mo tó rọ létí ní gbogbo ìgbà, mọ́ yọ tuntun, mọ́ gbòòrò fún mi ní ọ̀tún, mọ́ gbilẹ̀ fún mi ní ọ̀tún, ní láì sinmi àti ní àṣàrẹ̀, nítorí pé kí ni àṣẹ Ọlọ́run ni wípé èmi ni mo ní ọ́, nítorí pé òun ti dá ọmọ mi nípa agbára wa, nípa agbára àti àṣẹ láti mọ gbòòrò, láti mọ mú mi fọ̀ nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ògo ayé mi, èmi tẹ̀ mọ́ létí, mo tó rọ létí lẹ́ẹ̀kan sí i. Ọ̀yá àìní ojoojúmọ́ ni mò ń wí o. Ọ̀yá ọgbọ́dọ̀ mọ iyọ̀ tó yá, mọ iyọ̀ tuntun fún mi lójoojúmọ́. Ọ̀yá mọ tàn fún mi ní ọ̀tún lójoojúmọ́, mọ gbòòrò fún mi ní ọ̀tún lójoojúmọ́, mọ gbilẹ̀ fún mi ní ọ̀tún lójoojúmọ́, àìníbi gíga tó ga tó tóbi jọ tó lógo jùlọ ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo ayé mi, ọ̀yá mọ tàn fún mi ní ọ̀tún lójoojúmọ́, ọ̀yá mọ gbòòrò fún mi ní ọ̀tún lójoojúmọ́, mọ gbilẹ̀ fún mi ní ọ̀tún lójoojúmọ́, àìmọ̀ farahàn fún mi ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo lójoojúmọ́, nítorí wípé kí ni àṣẹ Ọlọ́run ni àtàgbára Ọlọ́run ni títóbi àti wà láàyè rẹ̀ ni ìtọ́jọ́ yọ tuntun lójoojúmọ́, ọ̀sẹ̀ náà lákòótẹ́ yọ tuntun lójoojúmọ́, oṣù lákòótẹ́ yọ tuntun lójoojúmọ́, ọdún lákòótẹ́ yọ tuntun lójoojúmọ́, oòrùn, òṣùpá, ìràwọ̀, gbogbo wọn ní àkókò wọn wọ́n yọ tuntun lójoojúmọ́. Ìwọ ògo ayé mi, rántí àní Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé òun dá ọmọ mi ni, àní tèmi ló ń ṣe ìyẹn. Mo bá ọ sọ̀rọ̀, mo tẹ̀ mọ́ létí, mo tó rọ létí lẹ́ẹ̀kan sí. Ọ̀yà ní ọ̀tún ní ọ̀tún, ọ̀yà mọ̀ tàn fún mi lójoojúmọ́ ní rere, ọ̀yà mọ̀ gbòòrò fún mi ní ọ̀tún ní rere, ọ̀yà mọ̀ farahàn ní ọ̀tún fún mi ní rere, Ibi gíga tó lógo tó tóbi jù tó dáká tó lẹ pé ọ̀yà mọ̀ fáwọn fún mi ní ọ̀tún ní rere, mọ̀ gbòòrò fún mi ní ọ̀tún ní rere, ọ̀yà mọ̀ málẹ̀ fún mi ní ọ̀tún ní rere. Èyí tẹ́nikẹ́ni òfin lè gbé ọ̀pá mọ́sẹ̀ ìwọ ògùn ayé mi, ọ̀yà mọ̀ fáwọn ní ọ̀tún ní rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní òrèdòrè, ọ̀yà kó sì mọ̀ fọ́ ní rere ní ọ̀tún tó pé àní àkókò ògo mi nìyí o, àkókò tí gbogbo yàrá ti mọ kí mi kó re nìyí o, àkókò tí mo náà mọ lẹ́rìí láti mọ yọ́rọ́ lógo nìyí, tí gbogbo yàrá ti mọ dàpọ̀ láti yọ́rọ́ lógo. Yà ìwọ ògo ayé mi, ọ̀rọ̀ àṣẹ lórí amọ̀ ìtàn kó sì mọ gbòòrò fún mi ọ̀tún ní rere ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti Síónì wá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o. A ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé a ti gbé yín kalẹ̀ láti nítorí títì mi. Ibikíbi yòówù kó wù kán lè wà, ọ̀yá ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àìmí fún mi. Nítorí wípé kí ni Ọlọ́run ti súre fún yín, ó ti ṣe gbogbo títí ní àṣẹ pé kò sí ìyọlẹ́nu àbí ìdíwọ́ àbí ìdènà àbí ìdàrú àbí ẹnikẹ́ni tó tún lè gbógun tì yín mọ́. Ìyá ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àyẹ̀mí fún mi pátápátá. Gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànwọ́ láti lẹ́yìn fún mi láti bí mi láti Síónì wá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá láti Síónì wá nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè gẹ́gẹ́ bá a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, àì láti bọ́ ṣe mí lóore, àì láti bọ́ ràn mí lọ́wọ́ láti mú kí ògo mi kó búyọ pátápátá, èyí tẹ́nikẹ́ni ò sí lè gbé pamọ́ àgbègbè bò mọ́, àì láti mú kí ìjàlágbára kí ìjẹni tí lẹ́kẹ̀sà tẹ́nikẹ́ni ò lè mú àlè mọ́, láti sọ bí di ògo ńlá ìtẹ́nikẹ́ni ò lè dorí kọ́ débi pé wọ́n borí, àì láti mọ gbogbo òun rere pátápátá sì múṣẹ, àì láti mọ mú mi ṣàṣírí ayọ̀ òun rere pátápátá gbogbo. Ooo, àìníbọlẹ̀ wà, àní ẹ̀bẹ̀rẹ̀ sí kàn mí lára, nítorí pé àkókò nìyí àyè tí mo láti mọ jẹ́rìí sí agbára Ọlọ́run balẹ̀ nípa títóbi àti ìwàláyè rẹ̀ nígbà gbogbo. Àkókò ní tí gbogbo ẹ láti mọ rí ògo ẹwà àti títóbi àti agbára Ọlọ́run nígbà gbogbo ayé mi. Ìjẹ́pẹ́ wọ́n ti mọ darapọ̀ pẹ̀lú láti mọ yọ Ọlọ́run lógo pẹ̀lú, tí wọ́n sì lè gbà pé lóòótọ́ àti òdodo Ọlọ́run bẹ láyé, ó sì bẹ agbára ẹ̀ sì ń bẹ òun ní ẹni tí a kò tìgbà tá à ń rí ṣọwọ́ rẹ̀. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, ọ̀yà ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí láti mọ jíṣẹ́ mi fún mi, nítorí pé Ọlọ́run ti súre fún yín. Ayé yín ọmọ ìdààmú ìkorò ní àti ìnira mọ́ àti gbogbo tí ń ṣe ti yín, ìdíwọ́ ìdènà kan kò ṣe fún yín mọ́. Lèmi náà ṣe ń súre sínú ayé yín ní ọ̀tún sí. Ọ̀yà ẹ̀lẹ́gbẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí kọ́mi láti mọ jíṣẹ́ mi, láti mọ fi rèmi lé mi lọ́wọ́. Ẹ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ẹ kàn mí láti mọ fi rèmi lé mi lọ́wọ́. Ẹ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní ẹ kàn mí láti mọ ṣe gbòsì tèmi láti gbé ní rere gẹ́gẹ́ bí àti wà ní àkóso nínú ìwé mímọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìkà, ọ̀tá, ayọ̀lẹ́nu, anira fogunjà ní ayé mi, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn gbogbo. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe àti gbogbo agbára yín, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí oṣù àtàjọmọ́ sì wà láàyè. Píparun ni kí àwọn ọ̀tá ó parun. Àwọn ọ̀tá ọjọ́ kìíní àná píparun la pa wọ́n run, àti gbogbo agbára yín, ó yá ẹ run dànù. Ikú ó lé yín kúrò láyé, ilẹ̀ kọ́ lanu kó gbé yín mì pàpàtà láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá, ìka ènìyàn, ayọ̀lẹ́dà níra náwó, àní olùtakò láti mọ tako ìṣeré àti gbígbà àti àṣírí àti rere mi. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní abẹnilọ́wọ́ àbẹ tá à ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ láti mọ yọ ayé mi, láti mọ yọ ayé mi láti mọ yọ ìdílé àtọ̀nà mi lẹ́nu, àbí iṣẹ́ rẹ̀ àbí iṣẹ́ ọ̀dọ́ mi. Ooo, tó pàṣẹ ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, ìtọ́ pé mi rà pa Kírísì káàkiri lára mi. Àti kọ́ nípa tèmi rí wípé tó bá fi ń bú ní òfin ní òdì fi bú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni tó bá dàbí yóò rò ìtì tiẹ̀, yóò rò dájọ́ tiẹ̀, àti tó bá tẹ̀lé kí lọ gbẹ̀kún lọ́sùn sí gbẹ̀kún. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àti sọ wípé kí oṣù àtàjọ kọ́mọ̀ sí wà láàyè lórí wọn lọ́wọ́ àmógún wí. Ìjẹ́ àti ẹ̀yẹ àti gbogbo agbára yẹn àti kọ́ra àti gbìmọ̀ yín o, lórúkọ Jésù mọ̀ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ọ̀yà ẹ̀rùn dànù. Àyè náà jóni rọ Ọlọ́run àlàyé ọ̀pọ̀lọ̀ yẹ ẹ̀rùn dànù. Àti ẹ̀yẹ àti gbogbo agbára yín oní ẹ̀rùn dànù. Àti ẹ̀yẹ àti gbogbo ìjọba yìí ti gbìmọ̀ àti pẹ́pẹ́ yìí àti òsà yín àní ẹ̀rùn dànù sẹ́. Ẹni yòówù kò wù kẹjẹ kọ̀ọ̀kan mi. Gbogbo ẹ̀tẹ́ pẹ́ ní ayọ̀ lẹ́nu anira fogunjà ni àdínáwó àdínà rí ayé mi lórúkọ Jésù Kristi àní ẹrun dànù. Ayé kò síbi kankan, ẹrun dànù. Ikú lé ikú láyé sẹ́ ní orúkọ Jésù Kristi. Ikú lé ikú láyé ní orúkọ Jésù Kristi. Àní ikú lé ikú láyé ní orúkọ Jésù Kristi. Ikú lé ikú láyé ní orúkọ Jésù Kristi. Ibi yòówù kò wù kẹwẹ́ mi ọ̀fẹ́ mọ̀. Àní kò lẹ́sìn jìnnà bẹ́ẹ̀ ti súnmọ́ túnmí súnmí tó àní kọ̀ọ̀kan mi. Àní ẹrun dànù sẹ́. Àní ikú lé ikú láyé pátápátá. Gbogbo ẹ̀jẹ̀ pẹ̀lú ọ̀tá ní ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, Ẹ̀bùn ọdún mi dà? Ohun gbogbo tí mo nílò láti fi sọdún ayọ̀ ń bo ló wà? À, èmi kò ní ẹnìkankan bí kò ṣe wọ. Lánàá kò béèrè títí ẹ o, kálukú ń fi ẹnu ara rẹ̀ ń béèrè tiẹ̀ ni o. Olúwa, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, bẹ̀rẹ̀ sí fi wọ́n lé mi lọ́wọ́. Ohun gbogbo tí mo nílò láti fi sọdún ọdún ayọ̀ tó bẹ̀ débi wípé màá tún sọdún fún àwọn mìíràn pẹ̀lú. Ẹ̀bùn ọdún mi dà? Olúwa, ojú rẹ lèmi wo, èmi kò ní ẹnìkankan. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ ní ànító àti àníṣẹ́kù àní àkùnrin sílẹ̀. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ojú rẹ lèmi wò, èmi kò ní ẹnìkankan bí kò ṣe wọ. Ohun gbogbo tí mo nílò láti fi sọdún ayọ̀ dà? Ẹ̀bùn ọdún mi dà? Ní orúkọ Jésù Kristi. Ní ànító àníṣẹ́kù àní àkúndà sílẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Bàbá, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Kí ohun tó wà tó ṣòro fún Ọlọ́run láti ṣe? Olúwa, àní gbogbo tí mo ní láti fi sọdún ayọ̀, ẹ̀bùn ọdún mi dà? Olúwa, èyí tí mo ní láti fi sọdún ayọ̀ tó bẹ̀ débi pé nítorí náà àti sọdún fún àwọn mìíràn sẹ́, ní orúkọ Jésù Kristi. Ní ànító ẹ̀sọ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Bàbá, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ayé rẹ̀ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Èmi kò mọ̀ ní ẹnì kankan bí kò ṣe wọ. Ìrètí àti gbẹ́kẹ̀lé kan kò sí fún mi bí kò ṣe wọ nìkan lọ́sọ̀ọ̀sọ̀. Ọ̀yá bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀bùn ọdún mi lé mi lọ́wọ́. Ọ̀yá bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀bùn ọdún mi lé mi lọ́wọ́. Ọ̀yá bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀bùn ọdún mi lé mi lọ́wọ́. Fi àjùlọ àti agbára rẹ hàn. Olúwa, jẹ́rìí wà láàyè rẹ. Ọ̀yá rántí wípé ọ̀rọ̀ sọ wípé ìwọ kì í dójú tì ní mọ́ ni ìwọ kì í dání kulẹ̀. Àní kó gbogbo ṣíṣe fún Ọlọ́run alààyè, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àti nítorí ògo àti lógo rẹ èyí tó dúró jọ lẹ́nu mi. Bàbá, ọ̀yá kó gbogbo tí ń ṣe ẹ̀bùn ọdún mi lé mi lọ́wọ́. Ohun gbogbo tí láti fi sọ ọdún ayọ̀ ní àyè tó lẹ́sọ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Kí ògo àti orí jẹ́ tìrẹ nígbà yẹn. Àyè tó pé ìfẹ́ yìn ọlọ́gùn tí gbé oṣù ní ọ̀nà. Bàbá, jẹ́rìí agbára rẹ, fi tóbi rẹ hàn. Ògo ni forúkọ rẹ tí kò wọ́n fa agbára rẹ hàn lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, ó ṣé tó pé wọ́n gbọ́ tèmi, ìwọ dára sí mi, ó ṣe ohun ńlá ní ayé mi, ó tún tẹ̀síwájú mo ṣe ohun ayé mi. Nítorí pé àtàlàfíà lèmi ó tún fi sọdún ayọ̀ nípa ìrànlọ́wọ́ rẹ̀. Ohun gbogbo tí mo sì ní láti fi sọdún, ìwọ yóò pèsè rẹ̀ fún mi ní kíkún àti ní ànító àti ní àníṣẹ́kù. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé ó fún gbogbo rere ayọ̀ tó tún ṣe ní ayé mi ní àkókò rẹ̀ ní ìdájí yìí. Mo sọ wípé o ṣé fún ọ̀rọ̀ rere bí tó fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi sí mi ní ọ̀tún láti sọ mi dálágbára nínú rẹ, èyí tí wọ́n fi ba gbogbo tí ń ṣiṣẹ́ ta iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ègún àti ìgbà tí májẹ̀mú jẹ́ lẹ́yìn bàbá tábàlà, èyí tí wọ́n fi sọ mi di iná àti ara jòlè nínú rẹ, pàápàá jùlọ fún gbogbo tí ń ṣe ẹ̀kún bókó ìgbéga ayọ̀ tí wọ́n sì ṣe fún bàbá, èyí tí wọ́n tún mọ́ mi pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò sí ní rere àti fún ògbà àti lógo rẹ, láti mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ nípa gbogbo ọjọ́ gbogbo fún gbogbo ènìyàn, láti mọ jẹ́ ní àlàáfíà tẹni ìṣọ̀kan àti ẹni wà mímọ́ nípa gbogbo níwájú rẹ, àní láti lè fi ìjọba ọ̀run sòrè jẹ. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àní fún ti ọdún, mo dúpẹ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, Olúwa, fún gbogbo ilẹ̀kùn tí wọ́n ti ṣí, àní fún gbogbo àwọn fèrèsé ọ̀run tí wọ́n ti ṣí, àní láti lè pèsè fún mi ní kíkún, àní àti láti ṣe kúnlẹ̀ ní àkọlà sílẹ̀, àní ohun gbogbo tí mo nílò láti fi sọdún ayọ̀. Ìjẹ́ pé àìní tó àìṣe pàdé àkọlà sílẹ̀ lèmi ò ní débi wípé pàtó ni wọ́n fi sọdún fún àwọn mìíràn pẹ̀lú. Ògo ní forúkọ rẹ, bàbá, ògo ní forúkọ rẹ, ọmọ, ògo ní forúkọ ẹ̀mí mímọ́. Ayé rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Àní fún ìrànlọ́wọ́ nígbà gbogbo lójoojúmọ́ láti máa kọ́ mi, láti máa mọ àwọn ìgbésẹ̀ tó kù láti gbé, àní láti mọ ohun tó yẹ kí n ṣe àti tó yẹ kí n ṣe àti tó yẹ kí n ṣe. Mo gbé orúkọ rẹ ga, mo yàn lógo, mo sọ wípé o ṣé ayérayé, olórí ọ̀fẹ́, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi ọmọ yàn tí mo ṣe kẹ́lẹ̀ kan sí bàbá iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ láti mọ̀ sọ ìdìbò sọ kalẹ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ jáde wa, láti mọ fi sọ alẹ́ náà, láti mọ mú àmọ́ ipò tí ṣe ìfẹ́ rẹ̀ ju tàtẹ̀ wa lọ. Ògo ni forúkọ pé ti ṣe èyí, ògo ni forúkọ Ọlọ́run ayérayé, àìmọ̀ ìgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí nèrò ká gbogbo ayé pátá o lọ́la orúkọ rẹ. Ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, Olúwa wa, fún mi nírànwọ́ rẹ. Ọba ayérayé, kí lérò ká gbogbo ayé láì kò síbi kan ò lọ́la orúkọ rẹ, Ọlọ́run òtítọ́. Bàbá mi àtọlọ́run mi, ológo tó ní ògo, fún mi nírànwọ́ rẹ.
Ọ̀gá ògo kí lérò ká gbogbo ayé pé wọ́n nìkan lọ́lọ́run lọ́la orúkọ rẹ̀. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ ayérayé, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ ti bẹ̀rẹ̀ sí sọdún ayọ̀ fún wa, àìnító àìṣẹ́kù àní àkọ́dà sílẹ̀ ní gbogbo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wà láti fi sọdún ayọ̀, ìwọ yóò pèsè fún wa. Àsọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé wọ́n ń gbọ́ tí wọ́n sì tún gbọ́ sí tún mọ́ gbọ́ títí wa fún àwọn ẹ̀kọ́ rẹ̀ ibi tí wọ́n fi ń bọ́ wa, tó fi ń kọ́ wa lójú, tó fi ń sọ wá dálágbára nínú rẹ̀, tó fi ń sọ wá di ẹni ọ̀tun níre ní ojoojúmọ́ nínú rẹ̀, àti àwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ ìyìn ọ láàmú gbórúkọ rẹ̀ ga, ògo ni fún orúkọ rẹ̀. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó sọ̀rọ̀ wa dayọ̀, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, ọ̀run ṣeré ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣe pátápátá. Ohun gbogbo tí ó fògo fún Ọlọ́run nínú ayé wa tó lè mú kọ́lọ́run kó ta wá nù, kó jìnnà sí wa, ká sọ̀jọba ọ̀run náà, tí gbogbo iná mímí àtàgbára Ọlọ́run ó fàtúkò nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Látàkókò lọ, ajẹni bí ọkàn Ọlọ́run, ajẹni tí ọmọ rí orí ọ̀fẹ́ àánú ojú rí Ọlọ́run nígbà gbogbo. Bá a ṣe ń jáde kó nu 2023 yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, ìbùkún àti gbéga àti àṣìnító àìṣọ́kà ní òkun àṣìlẹ̀ rere làwọn fi jáde kó nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan wa àní kò ní gbé sínú ọdún yìí. Àtúwọ́nú 2024 náà pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ àtìlẹ́yìn àti ìbùkún Ọlọ́run àlàyé ni. Ọ̀nà ó sì mọ jẹ́ agbára ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, yóò mọ jẹ́ àtìlẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Ẹnikẹ́ni tó bá tó wá fẹ́ dìde ogun mìíràn nítorí tí ẹnikẹ́ni nínú wa àtàwọn àtàwà níbí àtàwọn tí wọ́n gbà àti ẹni tí ń gbọ́ wa tí ń wò wá, ní orúkọ Jésù Kristi, ilẹ̀ yóò là yóò gbé gbogbo wọn mì. Nítorí pé Ọlọ́run ti dá wa láre, Jésù ti dá wa láre, oore Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ti dá wa láre, àti bọ́ọ̀lù gbogbo tí ń ṣe ìdálẹ́bi la wí nípa ti ẹnì kọ̀ọ̀kan wa. Ẹnikẹ́ni tó bá tó dìde ogun mìíràn, nítorí pé a sọ pé ogun ò ní dìde lẹ́ẹ̀kejì mọ́, ẹnikẹ́ni tó bá fẹ́ gbógun dìde lẹ́ẹ̀kejì nítorí ẹnikẹ́ni nínú wa àtàwọn àtàwà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, nípa oore ọ̀fẹ́ tí bọ́bọ́ mi mímọ́, gbogbo wọn àní wọ́n run dànù, àní gbogbo wọn ó ṣòfò dànù, ikú yóò lé wọn kó láyé, ìjọba wọn yóò fàya pátápátá. Bẹ́ẹ̀ ni àwọn sì mọ̀ pọ̀ sí ní ògo Ọlọ́run alààyè, àìní ìrírí Ọlọ́run alààyè. Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀, ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá. Oore ọ̀fẹ́ tí bàbá wọn bí mọ̀ sì fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, ní àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo falókè.
Àmín, àmín.